Káàkiri àgbáńlá ayé, káàbọ̀ sórí ètò yìí, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Òrèǹtẹ̀ àti bàbá àlùbáríkà Awẹ́bídà ní ìlú Ìgbódú ní Ìkòròdú, ọ̀gá ẹ̀lúkú mẹ́dẹ́. Lẹ́ẹ̀ni kí la gbé wá fún yín, kí la fẹ́ gbéyàwó olólùfẹ́ wẹ̀ máa wá nǹkan fìdílé o. Ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ àjọ ṣètò yìí bá ṣe jọ máa ń ṣe ní gbogbo ọjọ́ kó bà lè rí bó ṣe rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbádùn wa, tẹ́ ń follow wa back to back, àmọ́ lóore o. Bàbá àlùbáríkà wa ń kalẹ̀ Awẹ́bídà ní ìlú Ìgbódú. Bàbá o, ẹ kú dédé àsìkò yìí.
Yẹ̀yẹ́.
A kú gbogbo atẹ́gùn bí ṣe ń fẹ́ yìí.
Ó ń fẹ́. Ọlọ́run jọ̀ọ́ fẹ́ ayọ̀ fún wa.
Àmín Ọlọ́run.
Ọlọ́run jọ̀ọ́ fẹ́ owó fún wa.
Àmín Ọlọ́run.
Ọlọ́run fẹ́ àlàáfíà fún wa.
Àmín Ọlọ́run.
Wọ́n jẹ́ arógun bànújẹ́, wọ́n jẹ́ arógun ikú, wọ́n jẹ́ arógun àìsàn àti gbogbo ojú tó ń wò wá. Wàlá hùlà wàlá quwwata illa billahi aliyyil azim.
Màmí. Bàbá, orílẹ̀-èdè Amẹ́ríkà láti fẹ́ mú lẹ́ni ìní ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump náà la fẹ́ mú báyìí o. Bó ṣe lọ, ẹ rántí ní ọ̀sẹ̀ 2 tá a sọ̀rọ̀ nípa ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, tẹ́ ṣàkàwé pé kó bá gbọ́ bá létí o, torí kángun kángun kángun, a ó ní àṣẹ ó níbi tó máa kángun sí. Ṣé ààrẹ Trump tí wá gbọ́ bá létí báyìí? Ṣé ò ti wá pé kò ti wá kángun síbì kan? Torí pé ohun tá a gbọ́ tá a sì rí pé wọ́n ní ara bàbá tí ń ṣòjòjò báyìí o, ọwọ́ bàbá ti wú. Ṣé bàbá ò ti wá gbọ́ ba létí báyìí? Torí ẹni tó gbọ́ ba létí lọ́jọ́ kìíní àná ní ó lọ bẹ́ẹ̀ rí ẹ̀fẹ́ wú ni. Ìtọ́wọ́ bàbá wa wú ìsìn kò yé wa o bàbá. Gbo la já sí?
Ṣé sórí yèyé oge,
Sá.
Sórí ọmọdé tó ní tó ń bá dàgbà, wọ́n pẹyẹlé, orí ẹyẹlé ló wọ́n jẹ, orí ẹyẹlé yẹn má lè hàn lè mọ̀. Ṣe rí ẹlẹ́dàá àwọn kan kéèyàn máa kó wàhálà bò ó lágbára, ó ní agbára. Àwa yìí tá a bá fi ẹnu rí obì fún yàn, ó lè má jẹ́, ṣùgbọ́n tá a bá fi sọ̀rọ̀ fún un, ó yẹ kó gbọ́. Gbogbo àwọn èèyàn tí àrídájú tèmi fẹ́ fún gbogbo Yorùbá tó wà l'Amẹ́ríkà ni pé pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, kí gbogbo wọn fọkàn balẹ̀ àti rìnrìn àjò kan mọ̀ pé ẹlẹ́dàá àwọn àgbààgbà ó wà lẹ́yìn fáwọn. Kí ni oní mo wí?
Pé kó fọkàn balẹ̀, ẹlẹ́dàá àwọn àgbààgbà wà lẹ́yìn wọn.
Àgbà kò jọ àwọn tó ń sin lọ́n lọ. Àgbààgbà kọ́ kọjá wa tá à ń sọ̀rọ̀ fọlọ́n pé báyìí la fẹ́, tọ́lọ́n sì ń fẹ́. Sórí yèyé oge, a ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín. Sórí téèyàn bá burú, àìrójú ni wọ́n dẹ sí àbá ìsàn. Ẹni ó bá burú kó ṣọ́ra o, ayé ń bẹ o. Ẹni ó bá burú kó ṣọ́ra o, ayé ń bẹ o. Ṣe rí ẹlòmíì tó bá rí i pé ó burú, ń wàhálà àwọn èèyàn, ayé lè di àìsàn sí i. Tó bá dá àìsàn sí i, kò ní ráyè burú yẹn mọ́. Wọ́n lè dẹ wàhálà sọ́mọ ẹ̀, wọ́n lè dẹ wàhálà sẹ́nu iṣẹ́ rẹ̀. Gbogbo nǹkan wà ní jọra wọn mọ́. Ọ̀dà káàdẹ̀ tó ṣọ́ra lọ́dọ̀ àwọn oní ìrìnà kírìnà. Bọ́ bá jẹ́ pé kí inú àwọn kan jáde pé Ghana wọ́n á jèjì ogun, orílẹ̀-èdè kan wọ́n á dìde ogun, àwọn Amẹ́ríkà wọn ò ní rí Nàìjíríà mọ́. Irú ìlú wo wọ́n ti ṣe bẹ́ẹ̀? Irú ìyẹn ṣe máa rí nǹkan burúkú. Yorùbá ní wọn ì gbọ́ búburú lẹ́nu kíni, Torí kò ní tún tí ò dáa jáde.
Abọ́ rẹ̀.
Ẹ́ olórí Amẹ́ríkà sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ àtijọ́ ń bọ̀ ti pẹ́.
A sì jọ ṣe ti pẹ́. Má dẹ́rù bọ ọmọ Nàìjíríà, má dẹ́rù bọ ọmọ Nàìjíríà. Ẹ lọ jáwọ́ lórí pẹ́ ń lé wọn, ẹ lọ jáwọ́ lórí pẹ́ ń lé wọn. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà náà, àwọn nǹkan tẹ́ ẹ lè ṣe ń lu bàbá yín, ẹ má máa lọ ṣe ń lu ó ń lù ú, bí ká máa yíwèé, torí tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí, ká máa lọ yíwèé, ká máa fàfàkùfà, ká máa hùwàkiwà, gbogbo nǹkan tó lè dà lónìí lúrú, àwọn náà ò ní fẹ́. Ṣùgbọ́n Bíbélì ní kéèyàn rántí ọmọ ẹni tó ń ṣe. Ẹ rántí ọmọ ẹni tẹ́ ń ṣe, ẹ rántí ibi wọ́n ti bí yín, ẹ rántí tẹ́ bá lọ rìn àjò. Ẹ wá fi wálẹ̀ pẹ̀lú ẹni tí ń bá ń yọ yín lẹ́nu. Ń táwa bá fẹ́ kọ́lọ́hún ṣe ni ó ṣe. Bẹ́ẹ̀ ni ọjọ́ tí Tinubu fẹ́ wọlé, táwọn nǹkan ń pè mí pé kó lè wọlé, mo wá sọ pé yóò wọlé, wọn ò sì ní jà l'Àbújá níjọ́ náà. Mo wá tún sọ, mo níjọ́ wọn bá wá gbéjọba fún un, mo ní Boko Haram ò ní gbé ẹnìkankan Nàìjíríà níjọ́ náà, pé àfẹ́ yọ ẹnìkan lè gba béèlì gbogbo Nàìjíríà. Tó bá rántí ọ̀rọ̀ ọjọ́ náà, sọmọ pé ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́lẹ̀ yìí ń jò níhìn, a kìlọ̀ fún ni, má gbọ́ba létí o, má gbọ́ba létí o. Àwọn ọmọ tó ń wò ó, wọ́n léèyàn lẹ́yìn o. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ̀yin náà fọkàn balẹ̀, ẹ sì hùwà òótọ́, ẹ sì rìnrìn òótọ́, ẹ sì wàwà òótọ́. Gbogbo àwọn àgbà, gbogbo àwọn olóríire, ọmọ tí ń rántí òbí, ọmọ tí ń rántí àwọn èèyàn, àwọn èèyàn ó dúró tì pẹ̀lú àdúrà. Wọ́n ń ṣàdúrà fún yín, ọkàn àwọn ọmọ Nàìjíríà náà balẹ̀, bọ́kàn yín ò ṣe balẹ̀ ń bẹ̀ wọ́n. Ọlọ́run dákun dúró tì yín, Ọlọ́run dúró tì yín. Olórí Amẹ́ríkà, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, abẹ́ ọ́ ni, abẹ́ ọ́ ni, wọ́n gbọ́ balẹ̀ tí o, wọ́n gbọ́. Gbogbo àwọn ọmọ yẹn, ọmọ ọba ni wọ́n o.
Ìjọ tí wàá ṣẹlẹ̀ báyìí.
Ìwọ olùdílógún tó bá yọwọ́ ẹsẹ̀ ńkọ́, yàrá ẹsẹ̀ kọ́ lẹ́yìn òfin lọ bí tó ti lọ jà. Èwo nípa Ọlọ́run ká? Ọlọ́run dákun, torí Ọlọ́run. Ha, ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn, báyé bá ṣèèyàn tán, wọn alódòrí gbétílé. Kéèyàn kan wá bí kan kọ́ kàn máa lé dànù, kọ́ kàn máa lé dànù, tí ò ní ní kankan tí ó dé bá lé. Ọlọ́mọ tú wa láṣìírí o, ọlọ́mọ tú wa láṣìírí o. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Gbogbo ọmọ Yorùbá, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, àdúrà sì kù. Ọwọ́ àbí omi òkun, aláwùlá fún yín jóni, ọwọ́ àbí omi òkun, ọwọ́ àbí omi òkun. Bọ́ bá dejọ́ mẹ́jọ, àtúnṣàlàyé ìtẹ́ máa ṣe, tọ́jú pé tẹ́ bá ṣe láàárọ̀, àwọn ò ṣe é. Tẹ́ bá ti ṣe é, béèyàn bá gbógun tì yín, ń tọ́ wọn ò ní ro lójútu ayé rẹ̀. Téèyàn bá gbógun tì yín, Ọlọ́run ó gbógun tì yín. Téèyàn bá gbógun tì yín, Ọlọ́run ó wàhálà rẹ̀. Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀ o.
Àmín.
Ọlọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀ o.
Àmín.
Ọlọ́run má bà Amẹ́ríkà jẹ́.
Àmín.
Ọlọ́run má bà Nàìjíríà jẹ́, má bà gbogbo àgbáńlá ayé jẹ́. Ọlọ́run má dẹ́rù bà wá, má jà arógun, má jà arógun, Ọlọ́run má jà arógun. Gbogbo ẹ̀ máa bọ̀ wálé láburú, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí gbogbo ẹni ó wà ní àjò pẹ̀lú àṣẹ rẹ̀ Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run. Wàlá hùlà wàlá illa billahi aliyyil azim.
Quwwata Òun náà lẹ̀sìn gbọ́ látẹnu bàbá Àlùbáríkà. Wọ́n ní President Donald Trump, má gbọ́ ọba létí o. Ọlọ́run àkúṣọ wa, Ọlọ́run gbẹ́yìn tẹ́ wa lọ́run náà, Ọlọ́run àfààyè gbà yín. Èyí la rí bọ́ lórí ètò Àṣírí Ayé ti ọ̀sẹ̀ yìí. Ẹ tún bá wa pàdé ẹ lórí ìkànnì náà ní. Ṣùgbọ́n bàbá Àlùbáríkà wà ń kalẹ̀ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tí ẹ wà lọ́hùn náà tí gbogbo ẹ̀ ò tí ì jọra wọn, ẹ̀yin tẹ́ wà nílé náà tí ò jọra wọn, wọ́n ní ó da ó da ẹ̀ láràlú òkè fi lógún ọdún.
Yóò da, yóò
yóò da.
Aráàlú òkè fi lógún ọdún lẹ́kọ̀ọ́ láì rí nǹkan náà ní e go better, e go better. Kò sí bàbá àlùbáríkà Awẹ́bídà ní ìlú Gbódù. Kíbi tẹ́ bá ti ń bọ̀, ẹ̀mí ṣàpèlé kọ̀ọ̀dúgà yẹn tó lọ sí Ìjẹ̀dẹ̀, ẹ̀bọ́lẹ̀ ní Gbódù Junction, ẹ ti rí signboard, tàbí kẹ́ ẹ béèrè, tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ìlú lójú àmàrí ọ̀run àfọwọ́ lọ́kọ̀balẹ̀ ó dàbọ̀.